Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Igbó. Igbó. Náà fi ògiri sakọ́ sí. Náà fi ògiri sakọ́ sí. Náà fi ń waṣu bòmí. Náà fi ń waṣu bòmí. Ayé. Ayé. Ní kùkù tàtà. Ní kùkù tàtà. Ìfilẹ̀ sí. Ìfilẹ̀ sí. Ń gbọ́ ọ̀run lọ. Ọ̀tá Yorùbá Nation ọkùnrin.
Ọ̀tá Yorùbá Nation ọkùnrin.
Máa fọ kàyà wá náà ní Yorùbá Nation ọ̀hún. Ọ̀tá Yorùbá Nation ọkùnrin.
Ọ̀tá Yorùbá Nation ọkùnrin.
Ọ̀tá wa obìnrin.
Ọ̀tá wa obìnrin.
Ọ̀tá ọmọ ọmọdé.
Ọ̀tá wa ọmọdé.
Ọ̀tá wa àgbàlagbà.
Ọ̀tá wa àgbàlagbà.
Ọ̀tá wa olóṣèlú.
Ọ̀tá wa olóṣèlú.
Ayé ni wọ́n fi wá sí.
Ayé ni wọ́n fi wá sí.
Wọ́n fi gbọ̀run lọ.
Wọ́n fi gbọ̀run lọ.
Wọ́n ta sẹ́yìn. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Orílẹ̀-èdè Yorùbá.
Èmi ni Chief Imam Yorùbá from Ìlọrin. Ẹni tó bá jẹ́ Chief Imam Yorùbá nílọrin, òun náà ni Chief Imam Yorùbá general nílẹ̀ Yorùbá, torí Ìlọrin ni ẹ̀sìn ti wá. Àsìkò tó yẹ ká máa kí jímọ̀ fáwọn èèyàn ní, mo wá dúró láti fẹ́ kí n gbọ́n tí a bá bá bọ̀. Àkọ́kọ́ nú ẹ̀sẹ̀ tẹ́ ẹsẹ̀ wá, Kwara àti Kogi kò sínú àjẹ́ndà yín. Ó dùn mí púpọ̀. Aago 10 mo ti débí, mi ò tún wá kí jímọ̀ nítorí tiyín. Tó tí mo wá délé, tí mo wá fi ìwé hàn wọ́n, wọ́n wà ní Kwara àti Kogi kò sí ń bẹ̀. Local government sì ń bẹ ní Kwara State 16, Yorùbá ní 12. So àwa tá a wá jẹ́ Yorùbá tá a wá wà ní Kwara, ẹ recognize wa pé Yorùbá ni wá, ẹ recognize wa pé ìran Oòduà ni wá, ìran Oòduà ni wá. Kwara sì ni problem ti bẹ̀rẹ̀. Ìgbà tán ti pa Àfọ̀njá, tí kálukú ti dákẹ́ pé kò sí tọ́ka wọn mọ́, wípé Àfọ̀njá ẹ máa bá wọn yí pẹ̀lú ilẹ̀ north, ibẹ̀ ni problem ti bẹ̀rẹ̀. Ibẹ̀ làwọn Fúlàní ti ń wọ ilẹ̀ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, tó fi di pé wọ́n káàkiri gbogbo ìletò. Tẹ́ bá fẹ́ paná ogun, àfi ká padà sí Ìlọrin, ká lé emir Ìlọrin Fúlàní, ká lè padà sí Sókótó, ká ní báńdìrì wa ní Jẹ́bà. Jẹ́bà sí Ìlọrin 170 kilometre ní sí Ìlọrin. Wá àtẹnìkan wà wá láti Sókótó tí ó máa kílèmù sí Ìlọrin pé òun lòún nílẹ̀. Ìkẹtẹ́ ká mójútó, à mójútó, kò sí problem lẹ̀ níbí lọ títí. Ìlọrin ni problem ti bẹ̀, ibẹ̀ làwọn Fúlàní wà. Ibẹ̀ lẹ́yẹ ká fèsì, ká jagun bẹ̀, ká gbàgbára bẹ̀. Ká bá gbàgbára bẹ̀, á wà sọ̀sídì. Ẹ̀sìn tá fi rú wa lójú òun lẹ̀ mọ̀. Nínú Ìsìlámù wọ́n da gbogbo sísítẹ́ẹ̀mù wa rú. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ à ń jẹ́ Adéwùmí, Adélájà, Adébọ̀wálé, Ọmọbọ̀wálé, Bùkọ́lá, ókọ tá à ń jẹ́nu. Wọ́n dẹ̀ dé, wọ́n ní ká máa jókòó Muslim. Wọ́n ní kí ló kọ Muslim tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn, yóò ní Muftau lánìhun ẹni tẹ́lẹ̀ rò pé. Ìwọ ńkọ́? Ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára. Ìgbà tí mo wá darí Saudi Arabia dé, mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab, láti lè kọ́, láti lè kà. Tí lábáwá àbájọ fèsì ara wa, ìwé ni wọn bistikilal bebas ìlà sarati mina yàtẹlẹ fi kọ́nù wà mati kò bẹ́ẹ̀ na yìí mọ̀lẹ́ jálá fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sàm likuli ma yẹ salawa jìlá fakuli fi tuma di tafkiri an yatafakkaru satiyati alikalikon wali lẹ́ẹ̀lẹ́sí arajani minasa bi Yorùbá wà darasi fi kọ̀bálì Yorùbá wà nasitu mi sọ̀rọ̀ bi Yorùbá fatabarakala asani Yorùbá. Àǹtí Ajára sọ ọmọ tí mo kọ rẹ, olóhùn ọmọ òkúta lọ ń jẹ́, wọ́n sì ní ká máa jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ ìwọ kọ́ Ó ní mufutawu lòún jẹ́. Kí ni túmọ̀ mufutawu lédè lábá ńgbà tí ó mọ̀ kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn, inú rẹ̀ sì ń dùn. So àwọn Fúlàní ti wọ̀ ọ̀dọ́ wa, wọ́n change gbogbo, wọ́n rí pé a ní nǹkan tó dáa nínú ẹ̀sìn, wọ́n gbà lọ́wọ́ wa. Wọ́n ní ká máa jó ọkọ̀ mùsùlùmù. Sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ jẹ nínú náà lẹ́ ń jẹ́ wòsílà, inú tiẹ̀ tiẹ̀ dùn àti wòsílà yóò wá fẹ́ yín àgà táwọn NEPA fi ń gun àgàsọ̀. Ìwọ ńkọ́, ará Èkó, mísítírà rúlà tá a fi ń wá fún ẹ là ló ń jẹ́. So gbogbo kíní about 200 and something ní ó kọ tí mo condemn nínú Islam tán láwọn ń jẹ́, because wọ́n mọ̀ pé ó kọ tẹ́ ń jẹ́ yẹn, ó kọ yẹn dáa. Tá bá pè ní Adéwùmí, ó kọ tó rẹwà ni, òun náà làwọn Lábáwá ń jẹ́ ní Saudi Arabia, torí pé ìtọ́pa wá pọ̀ pẹ̀lú Saudi, nǹkan méjì náà ni. King Saudi Arabia, ọba aládé wọ́n pè. Wọn ò sọ pé Emir of Saudi, wọn ò sọ pé Sultan of Saudi. Ibo wọn náà ti wá wà ní Kùránì kéèyàn máa jẹ́ emir? Sọlọ náà lọ sọ ní Kùránì pé ẹ máa jẹ́ emir, ẹ máa jẹ́ Sultan? Níbo ló ti wà ní Kùránì? Irọ́ tán pa fún yín nù. Wọ́n wà wé láwà níbi àwọn tí mọ́tò gbá láwà ní báyìí, because kí ni ìtumọ̀ láwà ní? Question. Láwà ní èdè lábáwá ni. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní alẹ́ àmọ́ ìmù